Ẹ ké hallelujah. Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. A gbé Ọlọ́run wa ga fún oore ọ̀fẹ́ rẹ̀ tí a rí gbà.
We exalt our God for the privilege we have received.
Ẹni tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti rí wákàtí ìtúsílẹ̀ ti òní.
You are giving us the grace to see today hour of deliverance.
Ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Let's praise the kings of kings.
Ká tó bẹ̀rẹ̀ ètò yìí.
Before we start the service,
Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ ni o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga, mo gbé ọ ga o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lólúwa, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ìwọ lólúwa, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o, ìwọ lólúwa, ayérayé mo gbé ọ ga. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa, jọba lọ, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, jọba lọ, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Bàbá, èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga. Olóore ọ̀fẹ́ o, olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga. Káre bà mí, káre.
Bà mí o, káre bà mí, ó kú iṣẹ́ rẹ̀ láyé wa, káre bà mí, káre bà mí o, káre bà mí, ó kú iṣẹ́ rẹ̀, káre bà mí nínú ayé wa, káre bà mí, ó kú iṣẹ́ rẹ̀, káre káre bà mí, káre bà mí o, káre bà mí, ó kú iṣẹ́ rẹ̀. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa gbé ọ̀gá, òkú kò lè yìn ọ́ bàbá.
Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Níwọ̀n ìgbà tí mo wà láàyè, èmi yóò máa yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Dáfídì sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa gbé ọ̀gá, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be accepted.
Ayérayé Ọlọ́run, a gbé ọ ga lẹ́ẹ̀kan sí i.
Lord, we exalt you once again.
A yìn ọ́ fún ètò wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
We thank you for this week hour of deliverance.
Ọmọ Ọlọ́run, ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Son of God, accept our thanks
Fún àwọn ìyanu ojoojúmọ́ tẹ̀ ń fún wa.
for the daily wonders you be giving to us.
Torí pé ẹ̀ ń gbọ́ àdúrà wa ní wákàtí ìtúsílẹ̀ yìí.
I ask you to our prayer in this hour of deliverance.
Torí pé ẹ ò dá àdúrà wa sí wa láyà.
You never rejected our prayers.
Ọmọ Ọlọ́run, ẹ tẹ́wọ́ gbọpẹ́ wa.
Son of God, accept our thanks.
Olúwa, ẹ tẹ́wọ́ gba ìyìn wa.
Lord, accept our praise.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to thy name.
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè tako àdúrà wa lónìí, Olúwa, nínú àánú rẹ, Olúwa, dáríjì wá.
Every sin to stand against our prayer today, Lord, in your mercy, forgive us.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ wa rẹ́.
Lord, forgive our sin.
À ń lọ kanlẹ̀kùn ìyanu nínú àdúrà tòní.
We are going to seek for mercy in today's prayer.
Olúwa, fàánú ṣílẹ̀kùn náà.
Lord, open the door with the mercy.
Fún ọmọdé wa, fàánú ṣílẹ̀kùn náà.
For the young, for the old, open the door.
Fún àgbà wa, fàánú ṣílẹ̀kùn náà.
For the old, the young, open the door.
Fún obìnrin àti ọkùnrin nínú ètò yìí, fàánú ṣílẹ̀kùn náà.
Both males and females in this meeting, open the door with a mercy.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to thy name.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to thy name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀.
I welcome us in this week hour of deliverance.
Àwọn tí ẹ̀mí Ọlọ́run fi sí mi lọ́kàn pé kí á gbéyẹ̀wò ká dẹ̀ gbàdúrà lé lórí,
What the Spirit of God has directed me to pray upon,
òun ni mo pe àkọlé rẹ̀ ni.
it is what I have titled,
Olúwa, gbé mi pàdé olùrànlọ́wọ́ ayé mi.
Lord, connect me with the helpers of my life.
Olúwa, gbé mi pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi tàbí ayé mi.
Lord, connect me with the destiny of my life.
A mú ọ̀rọ̀ Ọlọ́run yẹn jáde láti inú orin Dáfídì
You open for the book of Psalm,
orí 22, ẹsẹ̀ 11 rẹ̀.
Psalm 22, verse 11.
Orin Dáfídì orí 22, ẹsẹ̀ 11 rẹ̀.
Psalm 22, verse 11.
Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí.
Direct doors.
Má ṣe jìnnà sí mi,
Be not far from me,
nítorí tí ìyọnu súnmọ́ etílé,
for trouble is near,
nítorí kò sí olùrànlọ́wọ́.
for there is no help.
Orin Dáfídì yẹn wípé, má ṣe jìnnà sí mi,
The psalmist says, Be not far from me,
nítorí ìyọnu súnmọ́ etílé,
for trouble is near,
nítorí tí kò sí olùrànlọ́wọ́.
for no help.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú jáde yìí,
The word of God we just read,
ìkóríta kan ní Dáfídì dé tí ò sí olùrànlọ́wọ́ mọ́.
David got to a junction, there is no helper.
Ó kù òun àti Ọlọ́run rẹ̀.
It was left between him and his God.
Ó kù òun nìkan ṣoṣo.
It was David alone.
Ó ké igbe rárá.
He cried in tears.
Ó ké fún ìdásí ọ̀run, nítorí tí ó wà ní ìkóríta tí kò sí olùrànlọ́wọ́.
He asked for heaven intervention because he was at the junction of no helper.
Arákùnrin àti arábìnrin, jẹ́ ìkóríta tí ayé tiẹ̀ náà wà rí?
My brethren in the Lord, The junction, is it the junction where your life is?
Ìkóríta tí kò sí olùrànlọ́wọ́.
The junction where there is no helper.
Ìkóríta tí kò sí olùgbèrò.
Is it where there is no one to assist one?
Nígbà tí Dáfídì rí i pé kò sí ìrànlọ́wọ́,
When David sees there is no help, there is no helper, he cried, Be not far from me, Lord,
bẹ́ẹ̀ ni kò sí olùrànlọ́wọ́, ó kígbe, ó ní má ṣe jìnnà sí mi, Olúwa, nítorí tí ìyọnu súnmọ́ etílé.
for trouble is near.
Ohun táwa náà fẹ́ ṣe lónìí rè,
What we want to do today,
a fẹ́ Kígbe sí ọ̀run pé k'Olúwa gbé olùrànlọ́wọ́ àyànmọ́ wa pàdé wa.
We want to cry to heaven. And the Lord to connect us with the destiny of our life.
Tàbí kó gbé àwa náà pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ wa.
Or he should make us to connect with our life destiny.
Ìyàwó tí Psalm 72 sọ.
Let's examine Psalm 72.
Psalm 72.
Psalm 72.
Ká wo ẹsẹ̀ 12 níbẹ̀.
Let's examine the 22 verse.
Psalm 72 verse 12.
Psalm 72, verse 12.
Ó kà báyìí pé nítorí yóò gba aláìní
That read thus: For he shall deliver the needy
nígbà tí ó bá ń ké, tálákà pẹ̀lú àti ẹni tí kò lí olùrànlọ́wọ́.
when he cried, the poor, and he that has no helper.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé nítorí yóò gba aláìní nígbà tí ó bá ń ké.
The word of the Lord says, He shall deliver the needy when he cried.
Ẹnikẹ́ni tó bá ṣe aláìní olùrànlọ́wọ́,
Anyone that has lack helpers,
ẹnikẹ́ni tó bá ṣe aláìní nǹkan tàbí èkejì, ó ní Ọlọ́run yóò gbà á nígbà tó bá ń ké.
anyone that lack one or two things, the Lord shall deliver him when he cried.
Ó ní tálákà pẹ̀lú àti ẹni tí kò ní olùrànlọ́wọ́.
Even the poor and he that has no helper.
Arákùnrin àti arábìnrin, nínú ìwé orin Dáfídì orí 50 ẹsẹ̀ ìkẹ 17 yẹn, Psalm 40 verse 17.
My brethren in the Lord, Psalm 40 verse 17.
Bíbélì wípé ṣùgbọ́n tálákà àti aláìní lé mi.
The Bible said, for the helper for the needy,
Olúwa sì ṣe ìrántí mi.
and the Lord do thy remembrance, that you are my help and my deliverer.
Ìwọ ni ìrànlọ́wọ́ mi àti olùgbàlà mi. Má ṣe pẹ́ títí, Ọlọ́run mi.
Make tarry no Lord, my God.
Táwa náà fẹ́ sọ fún Ọlọ́run lónìí yẹn.
That's what I want to tell God today.
Tá a fẹ́ sọ fún Ọlọ́run lónìí nìyẹn pé kó má ṣe pẹ́ títí.
I want to tell God today that you should tarry no long.
Kó dìde gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́.
You should arise as helper
Kó wá rán olóore àti olùrànlọ́wọ́ ayé wa sí wa.
and send helper and helpers of our life to us.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti gẹ́gẹ́ bí ènìyàn lórí ilẹ̀ yìí, àti gòkè rẹ kò kí ń yágùn láì jẹ́ pé o ní ẹnìkan tí yóò fà ọ́ lọ́wọ́ gòkè.
As a child of God, even as one on the surface of this earth, to get to the high place, it cannot be easy to get there, not until you find one to assist you.
Ẹni tí à ń pè ní olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ.
The one who called your destiny helper.
Ní gbogbo ohun tó o bá dáwọ́lé láti ṣe àṣeyọrí, o nílò àwọn ènìyàn tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún ọ ṣáájú ayé.
All you endeavor in, for you to be successful, you need men that God has made available for you before then.
Àwọn tí yóò fà ọ́ lọ́wọ́, àwọn tí yóò ràn ọ́ lọ́wọ́ láti mú májẹ̀mú ṣẹ, àwọn tí yóò ràn ọ́ lọ́wọ́ láti mú ìlérí Ọlọ́run fún ayé rẹ ṣẹ, àwọn tó máa túmọ̀ ìran rere rẹ, àwọn tí à ń pè ní olùrànlọ́wọ́ àyànmọ́.
Those that will assist you, those that will help you to establish the covenant, those that will help you to fulfill God's purpose in your life, those that will help you to accomplish your vision, Those are people called destiny helpers.
Bí o bá ti bá wọn pàdé, tí wọ́n bá ti dìde fún ìrànlọ́wọ́ rẹ, eré tó yẹ kó o fi 20 ọdún sá kó o tó débi ire, wàá dẹ̀ sá láàrin ọdún 2, wàá dẹ̀ dé ibi ire.
Once you meet with them, once they arise for your help, the destiny you have to run for years before you get to the place it is. And you run within 2 years, and you accomplish your success.
Ọlọ́run nìkan ló lè rán olùrànlọ́wọ́ sí ènìyàn.
Only God that can send helper to one.
Ọlọ́run nìkan ló lè gbé wa pàdé olùrànlọ́wọ́.
Only God that can cause us to meet helpers.
Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ pé ibi tó o dúró dé lónìí ó ní ṣe pẹ̀lú iye àwọn olùrànlọ́wọ́ tó ti pàdé.
I want you to know that the place you are today, it has to do with the people you've met with.
Ibi gíga tó o dé lónìí tàbí ìpele tó o wà, ó ní ṣe pẹ̀lú àwọn tó ti dìde fún ìrànlọ́wọ́ rẹ.
The high place you got today, or the junction you are, it has to do with those who have arrived for your help.
Àtinú ìṣòro tó o sì wà bákan náà, ó ní ṣe pẹ̀lú àwọn olùrànlọ́wọ́ tó o pàdé.
Even in that problem you are into, it means with the helper you have not come with do with.
Gbogbo ẹ̀dá alààyè ni ó nílò ìrànlọ́wọ́ ní ìkóríta kan tàbí òmíràn.
Every creature on earth need helpers in one way or the other.
Nínú ìrìn àjò ayé, àwọn ìkóríta kan wà tí o ò bá ní olùrànlọ́wọ́, ó kàn máa dá ayé gbé ni.
In the journey in life, there are some junctions if you don't have helper, you will just bear the burden alone.
Lọ gbàdúrà mi tí mo pè ní Olúwa má jẹ́ ń dáyé gbé.
Or you pray the prayer with the Lord, do not let me bear the burden alone.
Lo apá kìíní àti apá kejì rẹ̀.
Pray part 1 and part 2.
Wàá mọ ìtumọ̀ kéèyàn dá ayé gbé.
And you understand the meaning of for one to bear the burden alone.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì lónìí, lórúkọ Olúwa, ò ní dáyé gbé.
If you say amen, in the name of the Lord, you will not bear your burden alone.
Lórúkọ Kristi Jésù, mo ní ò ní dá ayé gbé.
In the name of Jesus Christ, you will not bear that burden alone.
Àdúrà yẹn wà lórí YouTube.
The prayer is on YouTube page.
Olúwa má jẹ́ ń dáyé gbé.
Lord, I refuse to bear the burden alone.
Apá kìíní àti apá kejì.
Part 1, part 2.
Bí mo ti ń sọ lọ, lábẹ́ òòrùn àti lábẹ́ ọ̀run tá a wà yìí, o nílò ẹnìkan tàbí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n á dìde fún ìrànlọ́wọ́ rẹ.
As I am explaining, under the surface of this earth, you need a person or be among more that will arise for your help.
Àwọn ènìyàn yìí ló máa jẹ́ kí ìrìn àjò.
Ayé rẹ̀ dán mọ́rán.
Those people who hasten your footsteps in life,
Ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù àwọn ènìyàn tí Ọlọ́run rán sí wọn bí olùrànlọ́wọ́.
Many of us have lost our destiny helper.
Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ tí wọ́n bá pàdé olùrànlọ́wọ́,
Such people, if they meet with their helper, if they should lose their helper, they not meet with their helper, They will begin to live in pain.
tí wọ́n bá pàdánù olùrànlọ́wọ́, tí wọn ò pàdé olùrànlọ́wọ́ yẹn, wọ́n á máa gbé ìgbé ayé ìnira. Wọ́n á máa gbé ìgbé ayé àìní.
They begin to live in lack.
Wọ́n á máa gbé ìgbé ayé ìtìjú.
They begin to live in shame.
Ṣùgbọ́n lọ́gán tó bá ti pàdé olùrànlọ́wọ́ ayé rẹ,
But on that certain day you met with the destiny helper, your life will be meaningful.
ayé rẹ á nítumọ̀. Ayé rẹ á lọ síbi gíga.
Your life will move forward.
Nínú Second Samuel chapter 9, a sọ nípa Dáfídì àti arákùnrin kan.
Second Samuel 9, we talked about David and a particular brother there.
Bí Ọlọ́run ṣe lo Dáfídì fún arákùnrin yìí.
As God used David for this brethren.
Bíbélì sọ ní Second Samuel chapter 9 ẹsẹ̀ kínní rẹ̀.
Bible says Second Samuel chapter 9 verse 1.
Ó ní Dáfídì sì béèrè pé, ọ̀kan nínú àwọn ẹni tí í ṣe ìdílé Sọ́ọ̀lù kù síbẹ̀ bí?
And David said, "Is there anyone left in the house of Saul
Kí èmi kí ó lè ṣe oore fún un nítorí Jónátánì?
that I may show him kindness for Jonathan's sake?"
Tó bá ti bá olùrànlọ́wọ́ àyànmọ́ ayé rẹ pàdé, ohun tí Ọlọ́run rán ẹni yẹn wá ṣe ni láti ṣe oore fún ọ.
If you meet with the destiny of your life, what the Lord has sent that person to come and do you good.
Bí Dáfídì ti béèrè ìbéèrè yìí tán, mo wà ní Second Samuel chapter 9 yẹn.
As David asked that question, Second Samuel chapter 9,
Ìránṣẹ́ kan láti ìdílé Sọ́ọ̀lù bá sáré.
Someone from the house of Saul rose up.
Orúkọ ọkùnrin yẹn ń jẹ́ Síbà.
His name is Ziba.
Dáfídì ní kàn pé wá.
David said, "Call unto me."
Ọba wa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé nínú ìdílé Sọ́ọ̀lù?
Because is anyone in the house of Saul?
Sọ́ọ̀lù jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn Dáfídì.
Saul was a close friend of David.
Ó ní ṣe bí wọ́n ní ìránṣẹ́ Sọ́ọ̀lù nígbà yẹn.
But you were Saul's servant then.
Tó tiẹ̀ mọ̀ bóyá ẹnìkan kù nídìílé Sọ́ọ̀lù
Is there anyone left in the house of Saul that I may show kindness for Jonathan's sake?
kémi kó lè ṣoore fún un nítorí Jónátánì? Jónátánì àti Dáfídì ló jẹ́ ọ̀rẹ́.
Jonathan and David were friends.
Wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn.
They were close friends.
Sọ́ọ̀lù sì ni bàbá Jónátánì.
Saul was the father of Jonathan.
Dáfídì ò wo ìhà tí Sọ́ọ̀lù kọ sí.
Jonathan did never even God name what Jonathan did.
Torí bí ẹ̀ẹ̀mẹ́ta ni Sọ́ọ̀lù fẹ́ pa Dáfídì.
Many a times that Saul wanted to kill David.
Ṣùgbọ́n Dáfídì àti Jónátánì jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ ìmùlẹ̀.
But David and Jonathan was a close friend.
Ó wá Ọlọ́run wá rú sókè láti ran ọmọ Jónátánì lọ́wọ́.
God now encouraged him to assist Jonathan's children.
Mo ń gbà á ládùúà.
I pray.
Ọlọ́run yóò ru ẹnìkan sókè láti wá dìde fún ìrànlọ́wọ́ rẹ̀.
God will minister to someone to arise for your help.
Ṣàmín dáadáa, mo ní Ọlọ́run yóò ru ẹnìkan sókè láti dìde fún ìrànlọ́wọ́ rẹ̀.
God will minister to someone to arise for your help.
Bí Dáfídì ti béèrè lọ́wọ́ ìránṣẹ́ yìí,
As David has asked that question,
ó ní kábíyèsí o, kí ọba kó pẹ́ o.
he said, "My king, may you live long.
Nígbà tí mò ń ṣe ẹrú Sọ́ọ̀lù, ó ní ọmọ kan, ìyẹn Jónátánì.
While I was Saul's servant," he has a child, Is Jonathan.
Jónátánì náà sì ní ọmọ kan.
Jonathan has a child.
Ọmọ tí Jónátánì wá bí, ó wá yarọ.
The child that Jonathan gave birth to is a lame.
Ta ló béèrè lọ́wọ́ rẹ̀?
Ask such question.
Ìtàn béèrè ni pé ṣó lọ́mọ?
What they asked was he has a child.
Ó tún wá ń sọ pé ó yarọ.
He was looking at that he's lame.
Ó fẹ́ ba career ọmọ yẹn jẹ́.
He wants to destroy the destiny of that child.
Ó fẹ́ fẹnu kóba lọ́dọ̀ olóore.
He wants to implicate that child before the helper.
Mo pa á ní àṣẹ ní orúkọ Olúwa.
I command in the name of the Lord.
Ẹnikẹ́ni tó ń fẹnu bà ọ́ jẹ́ níwájú àwọn olóore rẹ̀, Ọlọ́run yóò gba agbára lọ́wọ́ rẹ̀.
Anyone who is destroying you before your helper, the Lord shall make them lose their own.
Ṣàmín dáadáa, Ọlọ́run yóò gba agbára lọ́wọ́ rẹ̀.
The Lord shall render them powerless.
Ṣùgbọ́n Dáfídì ò fiyè sí n tó ń sọ yẹn.
David never took on himself what he said, whether he's lame or not.
Ó yarọ kò yarọ. Bíbélì sọ ní ẹsẹ̀ kẹrin Second Samuel chapter 9 yẹn.
The Bible says 2 Samuel chapter 9, and the king said unto him, "Where is he?"
Ọba sì wí fún pé, níbo ló gbé wá? Síbà wí fún ọba pé, wò ó, òun wà nílé Mákìrì ọmọ Amieli ní Lódébárì.
And Ziba said unto the king, "Behold, he is in the house of Machir, the son of Amiel, in Lodebar."
Lódébárì jẹ́ ibùgbé àwọn aláìní.
Lodebar is place where those who are hard live,
Ibi tí àwọn tí ò nírètí máa ń gbé.
those who lose hope where they stay.
Lódébárì jẹ́ aṣálẹ̀.
Lodebar is a desolate land.
Nígbà tí ẹni tó ń tọ́jú ọmọ Jónátánì pọ̀n sẹ́yìn tó ń sáré lọ.
When that who was backing up David fell in the back, when battle came,
Nígbà tí ogun ṣẹlẹ̀ ni ọmọ yìí jábọ́ lẹ́yìn ẹni tó ń tọ́jú rẹ̀.
this child fell from the one who don't see him, and he became lame.
Ó dẹ̀ yarọ. Wọ́n wá lọ gbé pamọ́ sí Lódébárì kó má bàa bá ogun lọ.
They kept in Lodebar for him not to go with the battle.
Dáfídì wá ránṣẹ́, ó ní ẹ lọ mú wá láti ilé Mákìrì yẹn.
Go and bring him in that Lodebar.
Ẹ lọ mú wá láti Lódébárì yẹn.
Go and bring him in Lodebar.
Wọ́n ní Mẹfibóṣẹ́tì lórúkọ ọmọ náà ń jẹ́.
Mephibosheth was his name.
Wọ́n dẹ̀ mú wá síwájú olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀.
They brought forth him before his helper.
Lọ́jọ́ tí Mẹfibóṣẹ́tì fojú kan Dáfídì, ọjọ́ náà ni ayé rẹ̀ yí padà.
The day Mephibosheth met with David, From that day his life became meaningful.
Ó kúrò nínú aṣálẹ̀.
He left the desolate position.
Ó kúrò ní Lódébárì.
He left Lodebar.
Ó kúrò láàrin àwọn ènìyàn lásán.
He left among men,
Ó sì ń bá ọba jẹun.
And he was eating with the king.
Gbogbo ohun tí bàbá rẹ̀ ní tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ ni ọba dá padà.
All the father has that they turned back.
Ọba dẹ̀ sọ fún ní kó máa wá jẹun lórí níbi tóun ti máa ń jẹun, kó máa jẹun nílé o.
Come and eat in the same table with me.
Bí Ọlọ́run ṣe yí ìpín Mẹfibóṣẹ́tì padà nìyẹn.
That is how God changed the life story of Mephibosheth.
Nítorí pé ó pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀.
Because he meets with the helper of his destiny.
Mo ń sọ fún ọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord,
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth, the Spirit dwelleth, as you journey this year, your help and helper that your life needs, Go and meet with them.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ nínú ọdún yìí, olùrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ tí ayé rẹ nílò, ó yá lọ pàdé rẹ̀. Ó yá lọ pàdé rẹ̀.
Go and meet with them.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Job 29 verse 12.
Said in Job 29:12, he said, surely God has a tender mercy although those who need help, my brethren in the Lord,
Ó ní nítòótọ́ Ọlọ́run ní ìkáàánú tí ó jinlẹ̀ fún àwọn tí ó nílò ìrànlọ́wọ́. Arákùnrin àti arábìnrin, ò ń gbégbé ayé tó dàbẹ́ ní pé kò sí olùrànlọ́wọ́.
are you doing life and see there is no helper?
Èmi ń fi yé ọ lónìí.
I make you to understand that God is ready
Ọlọ́run ti ṣetán láti sowọ́pọ̀ pẹ̀lú olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ.
to connect you with the helper of your destiny.
Má sọkún mọ́.
Do not weep again.
Má kárí sọ mọ́.
Don't even weep more again.
Má ronú mọ́.
Don't have a deep again.
Bí a ti ń lọ sínú àdúrà yìí, Ọlọ́run yóò ṣílẹ̀kùn tí àwọn olùrànlọ́wọ́ ayé rẹ yóò gbà dọ́dọ̀ rẹ.
As we go in prayer, the Lord shall open the door. That helpers of the destiny will come pass through to meet you.
Ilẹ̀kùn tí ọ̀tá ti tì, tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ ráyè dọ́dọ̀ rẹ.
That door the enemy has shut, does not make the helper to locate you.
Bó o bá ṣe àmín lónìí, Olúwa ṣílẹ̀kùn náà.
If you can say amen. Today the Lord open that door.
Dáfídì jẹ́ olùrànlọ́wọ́ fún Mẹfibóṣẹ́tì.
David was an helper to Mephibosheth.
Àwọn wo la rán láti ran ìwọ náà lọ́wọ́?
Who are sent to help you.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn o.
We want to pray.
Àdúrà ìyá apá kìíní rẹ̀ là ń ṣe lónìí.
We want to pray. This is the part one today.
Olúwa, gbé mi pàdé olùrànlọ́wọ́ ayé mi.
Lord, let me meet with the helpers of my life.
Apá kìíní.
Part one.
Apá kìíní.
Part one.
Gbé mi pàdé olùrànlọ́wọ́ ayé mi.
Let me meet the helpers of my life. Part one.
Ẹ fi orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
God Jesus once.
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé gbogbo agbára, gbogbo ipá, gbogbo ẹ̀mí tó mú ìpínyà dé bá èmi àti olùrànlọ́wọ́ mi, gbogbo agbára bẹ́ẹ̀ lẹ máa dójú tì lálẹ́ yìí.
Because all power, all might, all spirit that I bring separation between me and my helper. Such power you will disgrace tonight.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Prayers In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé gbogbo agbára, gbogbo ipá, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀dá tó mú ìpínyà wá sáàrin èmi àti olóore mi, tó mú ìpínyà wá sáàrin èmi àti olùrànlọ́wọ́ mi, wọ́n máa sọ agbára nù.
My Father, Lord, I thank you that all power, all might, all spirit, all personality that I bring separation between me and my helper, that I bring separation between me and my helper, let them lose their own.
Olúwa, gbọpẹ́ mi.
Lord, thank you. Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Torí àwọn agbára yìí, wọn ò tún ríṣẹ́ ṣe mọ́.
Because those powers, they will not succeed.
Torí àwọn agbára yìí, wọn ò tún da ọ̀nà mi rú mọ́.
Because these powers, they will not scatter my path again.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank Him.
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 Ọlọ́run, ó ṣé o. Torí gbogbo agbára tó mú ìpínyà wá sáàrin èmi àti olùrànlọ́wọ́ mi, ìwọ Ọlọ́run yóò dojú tì.
Lord, I thank you. All power bring separation between me and my destiny helper, that you will disgrace.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tó ń lé olùrànlọ́wọ́ jìnnà sí mi?
Lord, what sin am I holding on to? That is sending away my helper.
Olúwa, gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kó o sì dáríjì mi.
Lord, take away that sin and forgive me.
Ẹ jẹ́ á gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tó ń lé olùrànlọ́wọ́ jìnnà sí ayé mi?
My Father, what sin am I holding on to? That is sending my helper far away from me.
Olúwa, gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kí o dáríjì mi.
Lord, accept my praise and forgive my sin.
Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kí o dáríjì mi.
Accept my sin and forgive me.
Gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi kí o dáríjì mi.
Lord, cleanse my sin and forgive me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A ó jọ kọrin àsọtẹ́lẹ̀ yìí.
We will sing this prophetic song.
Báláàánú dìde sí mi o. Báláàánú dìde sí mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n báláàánú pàdé. Báláàánú dìde sí mi o. Báláàánú dìde sí mi o. Báláàánú dìde sí mi o.
Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbàláàánú dìde sí mi o. Bóyá lanu kọrin, gbàláàánú dìde sí mi o. Gbàláàánú dìde sí mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbàláàánú dìde sí mi o. Bóyá gbàláàánú dìde sí mi o. Gbàláàánú dìde, gbàláàánú dìde sí mi o.
Bálànù dìde sí mi o.
Gbàláàánú dìde sí mi o.
Bálànù dìde sí mi o.
Gbàláàánú dìde sí mi o. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ilẹ̀kùn tí ọ̀tá tì, tí ò jẹ́ kólùrànlọ́wọ́ àyànmọ́ mi ó ráyè dọ́dọ̀ mi.
Every door the enemy has shut, that I will make my destiny path to locate me.
Olúwa ṣílẹ̀kùn náà.
Lord, open that door.
Sára sọ́dí àdúrà.
Prayers.
Orúkọ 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 Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father.
Ilẹ̀kùn wo ni ọ̀tá tì tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ àyànmọ́ dọ́dọ̀ mi?
That door the enemy has shut, that will make my destiny path to locate me.
Olúwa ṣílẹ̀kùn náà.
Lord, open that door.
Olúwa ṣí.
Open the door.
Olúwa ṣí.
Open.
Olúwa ṣí.
Lord, open.
Olúwa ṣí.
Lord, open.
Olúwa ṣí.
Lord, open.
Ilẹ̀kùn tí ọ̀tá tì.
That door the enemy has shut.
Olúwa ṣí.
Lord, open it.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà yẹn náà ló gbà.
We repeat that prayer.
A ó gbà nígbà méjì sí.
We pray two more times.
Ṣùgbọ́n bó ṣe gbà á rèé.
This is how you pray.
Ègún a máa tilẹ̀kùn ire.
Curse will close doors of goodness.
Ègún a máa tilẹ̀kùn tí olùrànlọ́wọ́ òfin ní ráàyè lọ́dọ̀ èèyàn.
Us will close doors that will not make effort to locate you.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ègún tì mọ́ ayé mi, tí ò jẹ́ kólùrànlọ́wọ́ dọ́dọ̀ mi.
Doors of help that curse has closed against my life. That not make my helper to locate me.
Agbára Ọlọ́run ṣílẹ̀kùn náà.
Power Lord, open it.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ègún tì mọ́ ayé mi, tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ lè dọ́dọ̀ mi.
Doors of help that God has closed against my life. That not make my helper to locate me.
Agbára Ọlọ́run o.
Power of the Most High God.
Ṣílẹ̀kùn náà.
Close it.
Agbára Ọlọ́run o.
Power of the Lord.
Ṣílẹ̀kùn náà.
Open that door.
Agbára Ọlọ́run o.
Power of the Lord.
Ṣílẹ̀kùn náà.
Open that door.
Ṣílẹ̀kùn náà.
Open.
Ṣílẹ̀kùn náà.
Open.
Ṣílẹ̀kùn.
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 Open.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Wà pé Jésù lẹ́ẹ̀kan báyìí.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Májẹ̀mú òkùnkùn ilé bàbá mi.
Evil covenant of my father's house.
Májẹ̀mú òkùnkùn ilé ìyá mi.
Evil covenant of my mother's house.
Tó tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ ayé mi.
That has closed doors of help against my life.
Tí ò jẹ́ kó ìrànlọ́wọ́ wá mi rí.
That don't make helper to locate me.
Agbára Ọlọ́run o.
Power of the Most High God.
Ṣílẹ̀kùn náà.
Open that door.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Májẹ̀mú òkùnkùn.
Evil covenant of my father's house.
Ilé bàbá mi. Májẹ̀mú òkùnkùn.
Evil covenant of my mother's house.
Ilé ìyá mi. Tó tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ ayé mi.
That has closed door against my life.
Tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ wá mi rí.
That don't make helper to locate me.
Ah, lálẹ́ yìí.
Tonight.
Agbára Ọlọ́run.
Power of the Most High God.
Ṣílẹ̀kùn náà.
Open that door.
Agbára Ọlọ́run.
Power of the Lord.
Ṣílẹ̀kùn náà.
Open that door.
Agbára Ọlọ́run.
Power of the Lord.
Ṣílẹ̀kùn náà.
Open that door.
Ṣílẹ̀kùn náà.
Open that door.
Ṣílẹ̀kùn náà.
Open it.
Ṣílẹ̀kùn náà.
Open.
Máa ṣí.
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 Open.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Bí àmín rẹ bá pé méje.
Your amen can be seven.
Mo kéde.
I announce and I command in the name of Jesus Christ of Nazareth.
Mo pàṣẹ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Agbára ilé bàbá rẹ.
Power of the father's house.
Agbára ilé ìyá rẹ.
Power of my mother's house.
Ègún ilé bàbá.
Curse of the father's house.
Ègún ilé ìyá.
Curse of the mother's house.
Agbára òkùnkùn.
Evil powers.
Agbára ọ̀tá.
Evil powers of the enemy.
Ẹ̀mí òkùnkùn.
Spirit of darkness.
Ipá ọ̀tá.
Part of the enemy.
Agbára òkùnkùn.
Evil darkness.
Tó tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ ayé rẹ.
That is closed door against your life.
Tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ wá ọ rí.
That does not make the helper to locate you.
Irú àwọn agbára bẹ́ẹ̀.
Such powers.
Ó yẹ lánà sọ̀rọ̀.
Catch fire.
Àmín.
Amen.
Àmín.
Amen. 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 Amen.
Àmín ní orúkọ Jésù.
In the name of Jesus.
Wàá rí àmì ńlá kan ṣe.
If you can say this big amen.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ọ̀tá tì mọ́ ayé rẹ.
Doors of help that the enemy have closed against your life.
Tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ wá ọ rí.
That don't make helper to locate you.
Ilẹ̀kùn náà lónìí.
That door today.
Agbára Ọlọ́run ṣí fún ọ bẹ́ẹ̀.
Power of the Lord, open it.
Àmín.
Amen.
Múra kó porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, henceforth, make me connect me to my destiny helper.
Láti òní lọ. Mú mi rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi. Ìrìn àjò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn.
The journey I will embark,
Ìrìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn.
the journey they will embark, henceforth,
Láti òní lọ. Olúwa jẹ́ rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
connect me with the destiny helper.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìrìn àjò àti ìrìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn láti òní lọ.
Lord, that destiny and that journey that I will embark on henceforth, let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé olùrànlọ́wọ́ mi. Jẹ́ ìrìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
Let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé wọn.
Let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé wọn.
Let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé wọn.
Let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé wọn.
Let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé wọn.
Let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé wọn.
Let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé wọn.
Let me meet my destiny helper.
Jẹ́ ìrìn pàdé wọn.
Let me meet my destiny helper.
Óyá óyá sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wà kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ìwọ ẹsẹ̀ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You, my leg, hear the words of the Lord.
Láti òní lọ.
Henceforth,
Ó lọ rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
connect me to my destiny helper.
Lọ rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
Want to meet with my destiny helper.
Ìwọ ẹsẹ̀ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You, my leg, hear the words of the Lord.
Má ṣe rìnrìn asán mọ́.
Do not just go a totally Prayers.
Ó yá gbàdúrà. Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ẹsẹ̀ mi.
You, my leg, hear the words of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lọ rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
Connect with my destiny helper.
O gbọ́dọ̀ rìnrìn asán mọ́.
You must not walk in vain.
O gbọ́dọ̀ rìnrìn asán mọ́.
You must not walk in vain.
Rìn pàdé olóore mi.
Go and meet your destiny helper.
Rìn pàdé aláàánú mi.
Meet my destiny helper.
Rìn pàdé olùrànlọ́wọ́ mi.
Connect my destiny helper.
Tẹnumọ́ àdúrà yìí dáadáa.
Pray very well.
Tẹnumọ́.
Pray.
Tẹnumọ́.
Pray.
Tẹnumọ́.
Pray.
Tẹnumọ́.
Pray.
Tẹnumọ́.
Pray.
Tẹnumọ́.
Pray.
Ìwọ ẹsẹ̀ mi o.
You, my leg, hear the words of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lọ rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
Go and meet my destiny helper.
O gbọ́dọ̀ rìnrìn àjò asán mọ́.
You must not walk in vain.
Gbọ́ àdúrà náà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Ẹ gbàdúrà yẹn nígbà kan sí.
Pray again.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan sí.
Call Jesus once.
Ìwọ ẹsẹ̀ mi o.
You, my leg, hear the words of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Láti òní lọ. O gbọ́dọ̀ rìnrìn asán mọ́.
Henceforth, you will not walk in vain.
Ó yá lọ rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
Go and meet my destiny helper.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ẹsẹ̀ mi.
You, my leg, hear the words of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. O gbọ́dọ̀ rìnrìn àjò asán mọ́.
You will not walk in vain again.
Lọ rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
Go and meet your destiny helper.
Lọ rìn pàdé wọn.
Connect with my destiny helper.
Lọ rìn pàdé wọn.
Connect with my destiny helper.
Ó yá ó yá sọ̀rọ̀.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà yìí.
Pray very well.
Gbàdúrà yìí.
Pray very well.
Gbàdúrà yìí.
Pray.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Ìwọ ẹsẹ̀ mi.
You, my leg, you will not walk in vain.
O tún rìnrìn asán mọ́. Láti òní lọ.
Henceforth, go and meet the destiny helper.
Lọ rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ mi. Gbàdúrà.
Pray.
Gbàdúrà yìí dáadáa.
Pray very well.
O gbọ́dọ̀ rìnrìn asán mọ́.
You will not walk in vain.
Yàdáríàmọ̀ sèkétérímọ̀ sàndàlíàbà. Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo sọ lórúkọ Olúwa bí a ti fi sí mi lẹ́nu.
I say in the name of the Lord, I prophesy to your leg.
Mo sọ tẹ́lẹ̀ sí ẹsẹ̀ rẹ. Mo ti rí àmì ńlá ṣe.
As you say a large amen, this leg will not walk in vain.
Ẹsẹ̀ yìí kò tún rìnrìn àjò asán mọ́. Ẹsẹ̀ yìí á rìn pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ.
Your leg shall connect with your destiny helper.
Ẹsẹ̀ rẹ kó gbé ọ pàdé olóore rẹ.
Your help shall connect with your helper.
Kó gbé ọ pàdé aláàánú rẹ.
Shall connect with your helper.
Kó gbé ọ pàdé olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ.
Let it connect with your destiny helper.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Gbogbo agbára tó ń darí mi kúrò lọ́dọ̀ àwọn olùrànlọ́wọ́ mi.
Every power holding me away from my helper.
Ó yẹ lana sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára wo ló ń darí mi kúrò lọ́dọ̀ àwọn olùrànlọ́wọ́ mi?
What power is sending me away from my helper?
Ó yẹ lana sọnù.
Catch fire.
Ẹ lana sọnù.
Catch fire.
Ẹ lana.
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 Catch fire.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Pray, pray, pray.
Gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Agbára tó ń ṣì ọ́ darí.
Power that make you to go wrong.
Agbára tó ń darí rẹ kúrò lọ́dọ̀ àwọn olùrànlọ́wọ́ rẹ.
Power that taking you go wrong. For your helpers.
Pàṣẹ kí wọ́n lana.
Command, let them come back.
Ẹ máa lana.
Catch fire.
Ẹ máa lana.
Let catch fire.
Ẹ máa lana.
Catch fire.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àwọn ẹlòmíín ní olùrànlọ́wọ́.
Many have helpers,
Ṣùgbọ́n agbára òkùnkùn ti sọ àwọn olùrànlọ́wọ́ wọn di ọ̀tá wọn.
but evil power have made their helpers to become their enemy.
Agbára òkùnkùn ti sọ àwọn olóore di ọ̀tá wọn.
Evil power have made their helpers to be their enemy.
Ọ̀tá ti dájà sílẹ̀ láàárín àwọn àti olùrànlọ́wọ́.
The enemy has taken enmity between you and your helpers.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ìjà tí ọ̀tá dá sílẹ̀ láàárín èmi àti olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
That conflict the enemy has been between me and my destiny helper.
Olúwa parí ìjà náà.
Lord, settle that conflict.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìjà tí ọ̀tá dá sílẹ̀ láàárín èmi àti olùrànlọ́wọ́ mi.
That conflict the enemy has put between me and my destiny helper.
Ọlọ́run dìde.
Lord, arise and settle the conflict.
Ẹ parí ìjà náà. Ẹ parí ìjà náà.
Settle the conflict.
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 Ẹ parí rẹ̀.
Settle it.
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 Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, pàápàá jùlọ àwọn obìnrin, Ọlọ́run rán àwọn ọmọ ológo sínú ilé wọn.
Many parents, even female at that aspect, God has given them glorious children.
Pé ìwọ ọmọ yìí o, ìwọ ló jẹ́ olùrànlọ́wọ́ àyànmọ́ ìdílé yìí.
This glorious child, you shall be the helper of this family.
Ṣùgbọ́n lójijì, nígbà tọmọ yìí bẹ̀rẹ̀ sí ṣe àṣeyọrí, lójijì ni ọ̀tá dá ìjà sílẹ̀ láàárín ọmọ àti màmá.
But suddenly, when this child becomes successful, suddenly the enemy creates enmity between the child and the mother.
Nígbà tó tiẹ̀ tún tó ìkóríta kan, ọ̀tá ṣe débi pé ọmọ ń pè ìyá rẹ̀ lájẹ́.
When it got to a particular junction, even the enemy got to the extent that the child called his mother witch.
Olùrànlọ́wọ́ àyànmọ́ ó wá di ọ̀tá sí màmá rẹ̀.
And the helper of the destiny becomes the enemy to that woman.
Ṣíwọ náà wà nírú ipò bẹ́ẹ̀?
Are you in that position today?
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ìjà tí ọ̀tá dá sílẹ̀ láàárín èmi àti olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
every conflict between me and help of my destiny.
Olúwa dìde.
Lord, arise.
Fàánú parí ìjà náà.
Settle by mercy.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìjà tí ọ̀tá dá sílẹ̀ láàárín èmi àti olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
The fight the enemy has put down between me and my destiny helper.
Olúwa dìde.
Lord, arise.
Ẹ parí ìjà náà.
Settle the Settle by mercy.
Ẹ fàánú parí rẹ̀. Ẹ fàánú parí rẹ̀.
Settle by mercy.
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 Ẹ fi àánú parí rẹ̀.
Settle by mercy.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Ibi tí ẹlòmíì ti ń ṣiṣẹ́ lolúwa ti gbé olùrànlọ́wọ́ àyànmọ́ dìde fún.
Where some people are working is where God has placed their destiny helper.
Tí ẹni yìí sì ń ràn án lọ́wọ́.
And this person is helping them.
Ṣùgbọ́n àwọn ọ̀tá ire, àwọn ọ̀tá ìtẹ̀síwájú, wọ́n sì dá ìjà sílẹ̀.
But the enemy of goodness, enemy of progress, they create conflict.
Olóore wá di ọ̀tá ènìyàn.
Your helper becomes your enemy.
Ẹ gbàdúrà ilé ẹ̀kan sí.
Pray this again.
Ìjà tí òkùnkùn dá sílẹ̀ láàárín èmi àti olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
That conflict the enemy has put down between me and helper of my destiny.
Olúwa dìde.
Oh Lord, arise.
Fàánú parí rẹ̀.
Cancel it, by mercy.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìjà tí ọ̀tá dá sílẹ̀ láàárín èmi àti olùrànlọ́wọ́ mi.
That fight the enemy has put down between me and my destiny helper.
Olúwa dìde.
Lord, arise.
Fàánú parí rẹ̀.
Settle by mercy.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gba eléyìí báyìí.
Pray this way.
Orúkọ Jésù mẹ́ta ló pè.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Gbogbo agbára tó ń sọ olùrànlọ́wọ́ àyànmọ́ mi di ọ̀tá mi.
Every power converting my helper to my enemy.
Kí lẹ̀ ń dúró ṣe gan-an?
What are you waiting for?
Ẹ gba idà.
Receive sword.
Bá tó ìkóríta kan wá máa pariwo.
When you get to the junction, you begin to shout.
Ẹ gba idà.
Receive sword.
Ẹ gba idà.
Receive sword.
Ẹ̀yin agbára òkùnkùn tẹ́ ẹ sọ olùrànlọ́wọ́ àyànmọ́ mi di ọ̀tá mi.
You powers of evil powers that have convert my help destiny helper to my enemy.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ẹ gba idà. Ó yá gbàdúrà.
Receive sword. Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára òkùnkùn tó sọ olóore mi di ọ̀tá mi.
Evil powers that are making my helper my enemy.
Tó sọ olùrànlọ́wọ́ àyànmọ́ mi di ọ̀tá mi.
That helper my destiny my enemy.
Kí lẹ̀ ń dúró ṣe gan?
What are you waiting for?
Ẹ gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Gba idà. Gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Gba idà. Gba idà. Gba idà. Gba idà. Gba idà. Gba idà.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa tí ń bẹ lẹ́nu mi àti agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
I prophesy the name of the Lord in my mouth and the power and the blood of the Lamb.
Gbogbo agbára òkùnkùn tó sọ àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ ayé rẹ, tó sọ wọ́n di ọ̀tá rẹ, irú agbára bẹ́ẹ̀, ó yẹ gba idà.
Every evil power that making help of your destiny of your life, making them your enemy. Such power, Receive sword.
Ẹ gba idà.
Receive sword.
Ẹ gba idà.
Receive sword.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Múra pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, helpers of my life that the enemy has sent far from me.
Olùrànlọ́wọ́ ayé mi tí ọ̀tá lé jìnnà kúrò lọ́dọ̀ mi, Olúwa lé wọn padà sọ́dọ̀ mi.
Lord, send them back to me.
Óyá, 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 gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, helpers of my life that the enemy has sent far away from me.
Olùrànlọ́wọ́ ayé mi tí ọ̀tá lé jìnnà sí mi, Olúwa lé wọn padà sọ́dọ̀ mi.
Oh Lord, arise, send them back to me.
Olúwa lé wọn padà sọ́dọ̀ mi.
Lord, send them back to me.
Olúwa lé wọn padà sọ́dọ̀ mi.
Lord, send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Lé wọn padà sọ́dọ̀ mi.
Send them back to me.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àwọn ìkóríta kan
There are some certain junctions.
tó bá ti ń ran olùrànlọ́wọ́ tàbí olùrànlọ́wọ́ fẹ́ sọ ara rẹ̀ di Ọlọ́run nínú ayé ènìyàn,
If you are helping an helper, or a helper wants to make himself God in the life of human, God will begin to change them.
Ọlọ́run á máa pààrọ̀ wọn. Ẹ kígbe.
Shout!
Olúwa, tó bá ti rẹ olùrànlọ́wọ́ àyànmọ́ ayé mi, Olúwa pààrọ̀ wọn pẹ̀lú olùrànlọ́wọ́ tuntun.
Lord, if you have the essence of my life, Lord, change them with a new helper.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Tó bá ti rẹ olùrànlọ́wọ́ àyànmọ́ mi, Olúwa pààrọ̀ wọn pẹ̀lú olùrànlọ́wọ́ tuntun.
Lord, if the helper of my destiny, Lord, change them. Lord, with new help.
Pààrọ̀ wọn.
Lord, change them.
Pààrọ̀ wọn.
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 Change them.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Ní orúkọ Jésù Kristi náà Olúwa wa.
Jesus Christ our Lord.
Mo ń gbàdúrà fún ọ ní orúkọ Olúwa.
I am praying for in the name of the Lord.
Bí àmín rẹ bá pé mẹ́ta tó dẹ̀ sàn bí àrá, ní orúkọ Kristi Jésù, mo pàṣẹ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ bẹ, tó bá ti rẹ olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ lónìí, Olúwa pààrọ̀ wọn bẹ́ẹ̀.
If your amen can be three and roar like thunder, in the name of Jesus Christ, I command. As the Lord liveth, the Spirit exists. If the helper of my destiny is getting weak today, Lord, change
Olúwa pààrọ̀ wọn bẹ́ẹ̀.
Lord, change them.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Múra kó gbàdúrà yìí dáadáa.
Pray this very well.
Olúwa dìde.
Lord, arise.
Fi àwọn ènìyàn pàtàkì yí ayé mi ká.
Surround my life with men of high caliber.
Àwọn tó máa sún ayé mi lọ síbi rere.
People that will move my life forward.
Olúwa dìde.
Lord, arise.
Fi ènìyàn pàtàkì yí ayé mi ká.
Surround my life with men of caliber.
Óyá, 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 gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Fi ènìyàn pàtàkì yí ayé mi ká.
Surround me with men of caliber. Surround my life with men of caliber.
Àwọn olóore.
Great helper.
Àwọn aláàánú.
Helpers of my life.
Àwọn olùrànlọ́wọ́ tí ò ní wo ibi tí mo kù sí.
Helpers that will not look where I'm left behind.
Tí wọ́n yí ayé mi ká.
That will surround my life.
Tí wọ́n yí ayé mi ká.
Use them to surround my life.
Tí wọ́n yí ayé mi ká.
Use them to surround my life.
Tí wọ́n yí ayé mi ká.
Surround my life with them.
Olúwa dìde.
Lord, arise.
Fi àwọn ènìyàn pàtàkì yí ayé mi ká.
Use men of high caliber to surround my life.
Àwọn olóore.
Use great help.
Olùrànlọ́wọ́ tí ò ní wo ibi tí mo kù sí.
Helpers that will not look where I'm left over.
Tí wọ́n yí ayé mi ká.
To surround my life.
Tí wọ́n yí ayé mi ká.
Use them to surround my life.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín.
Amen.
A ó tún àdúrà yẹn gbà.
We repeat that prayer.
Àdúrà ńlá ló ń gbà yẹn o.
It's a great prayer.
Ní ìkóríta kan nínú Bíbélì, Dáfídì wípé, Bíbélì wípé Dáfídì sì kòǹgbẹ.
At junction in the Bible, David says, he said David thirsty.
Ó kòǹgbẹ.
He was thirsty.
Ìyẹn ni pé òrùngbẹ ń gbẹ.
He was thirsty.
Ó wá wípé omi tó wù òun mu, òun ni omi kànga Bẹ́tílẹ́mù.
He told you that the water I desire to drink, it is the water from the well of Bethlehem.
Ogun sì wà ní ọ̀nà kànga Bẹ́tílẹ́mù.
And they were battle on the way to the Bethlehem.
Àti débi kànga yẹn, ogun wà níbẹ̀.
Even to get to that way, there is battle.
Ṣùgbọ́n torí pé Olúwa fi àwọn ènìyàn rere yí Dáfídì ká, àwọn ọkùnrin mẹ́ta bá dìde.
But because the Lord has surrounded his people with great people, the three men rose up.
Wọ́n ní Dáfídì ọba, àwa ó la ogun kọjá, a ó sì lọ bu omi kànga Bẹ́tílẹ́mù wá fún ọ.
They said, David King, we will pass through the host and bring the water of the well for you.
Wọ́n dẹ̀ la ogun yẹn kọjá.
And they passed through the battle.
Wọ́n lọ bu omi wá.
They bring out water.
Nígbà tí wọ́n mú dé, Dáfídì rí i pé lóòótọ́ òun rí àánú ńlá gbà.
When they brought out the water, David saw that he has obtained mercy.
Ó Ní àwọn ò ní mu omi yẹn.
That he will not drink this water.
Òun ó fi rúbọ sí Ọlọ́run ni.
He will use as sacrifice to God.
Ó dẹ̀ da omi yẹn sílẹ̀.
And he poured it on the floor.
Ẹ kígbe.
Shout.
Olúwa dìde.
Lord, arise.
Fi ènìyàn pàtàkì yí ayé mi ká.
Surround my life with men of high caliber.
Àwọn olùrànlọ́wọ́.
Help.
Àwọn olóore.
Help us.
Tí ò ní wo ibi tí mo kù sí.
The only way I'm left over.
Tí wọ́n yí ayé mi ká.
Use them to surround my life.
Helpers that will not look at my shortcomings.
Ohun lọ́wọ́ tó ní wo ibi tí mo kù sí.
Ẹ kígbe.
Shout.
Bàbá mi ò.
My Father.
Fi olóore.
Use helpers.
Aláàánú.
Helpers.
Olùrànlọ́wọ́.
Helpers.
Tí ò ní wo ibi tí mo kù sí.
That will not look at my shortcomings.
Tí wọ́n yí ayé mi ká.
Use them to surround my life.
Ìtara sọ́dí àdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of my Father.
Bàbá mi o. Olúwa dìde.
Lord, arise.
Fi olóore.
Use helpers.
Aláàánú.
Helpers.
Olùrànlọ́wọ́ àyànmọ́.
Helpers of my destiny.
Tí ò ní wo ibi tí mo kù sí.
That will not look at my shortcomings.
Tí wọ́n yí ayé mi ká.
Use them to surround my life.
Tí wọ́n yí mi ká.
Use them to surround my life.
Tí wọ́n yí àwọn ọmọ mi ká.
Use them to surround my children.
Tí wọ́n yí iṣẹ́ mi ká.
Use them to surround my job.
Tí wọ́n yí mi ká.
Use them to surround my job.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Olúwa fi wọ́n yí mi ká.
Lord, use them to surround me.
Olúwa fi wọ́n yí mi ká.
Lord, use them to surround me.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín. Ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Amen. You pray it again.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Àwọn olóore.
Help us.
Aláàánú.
Those that will show me help.
Olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
And help of my destiny.
Tí ọ̀rọ̀ mi ò ní sú.
That will not get out of me.
Tí wọ́n yí ayé mi ká.
Use them to surround my life.
Ẹ kígbe, ẹ gbàdúrà.
Shout and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Fi àwọn olóore.
Use help and helpers of destiny.
Olùrànlọ́wọ́ àyànmọ́. Tí ò ní wo tí ọ̀rọ̀ mi ò ní sú.
That will not get out of my case.
Tí wọ́n yí ayé mi ká.
Use them to surround my life.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Tí wọ́n yí mi ká.
Use them to surround me.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Gbàdúrà kan tó kù yìí.
We pray this last one.
Wàá forúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ìrìn àjò mi nínú ọdún yìí.
my journey this year, use helpers and help.
Olùrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́. Jẹ́ wọ́n pàdé ayé mi.
Don't let them meet with my life.
Olùrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́.
Help and helper.
Jẹ́ ìrìn pàdé wọn nínú ìrìn àjò ọdún yìí.
Let me connect with them in this year.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Nínú ìrìn àjò mi lọ́dún yìí.
In my journey this year, help and helper.
Ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́. Olúwa jẹ́ ìrìn pàdé wọn.
Lord, let me meet with them.
Olúwa jẹ́ ìrìn pàdé wọn.
Let me connect with them.
Olúwa jẹ́ ìrìn pàdé wọn.
Let me connect with them.
Olúwa jẹ́ ìrìn pàdé wọn.
Let me connect with them.
Olúwa jẹ́ ìrìn pàdé wọn.
Let me connect with them.
Olúwa jẹ́ káwọn ọmọ mi ó rìn pàdé wọn.
Let my children connect with them.
Jẹ́ kí ọkọ mi ó rìn pàdé wọn.
Let my husband connect with them.
Jẹ́ kí aya mi ó rìn pàdé wọn.
Let my wife connect with them.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Pray, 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 pray.
Ṣeun Olúwa.
Thank you, Father.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Múra bí mo ti ń ṣàdúrà fún ọ ní orúkọ Jésù.
Prepare as I pray for you. In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ìrìn àjò rẹ ní 2019.
Your journey 2019.
Olóore.
Help.
Aláàánú.
Help us.
Olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ.
Help of your destiny.
Àwọn ènìyàn pàtàkì.
The men of caliber.
Bó ti rí àmín ńlá ṣe.
Like we say big amen.
Olúwa yóò fi yí ayé rẹ ká.
The Lord shall use them to surround your life.
O ò ní wá olùrànlọ́wọ́ tì ní ìrìn àjò ọdún yìí.
You will not look for helper in your journey this month.
O ò ní wá olóore tì.
You will not look for helper this month.
Lọ́dún 2019.
This year 2019.
Olùrànlọ́wọ́ ò ní wọ́n ọ.
Helpers will not be scarce in your life.
Olóore ò ní wọ́n ọ.
Helpers will not be scarce in your life.
Bó ti rìnrìn àjò rẹ lọ.
As you journey ago.
Ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ wá bá ayé rẹ pàdé.
Help and helpers shall meet your life.
Ìjà tí ọ̀tá dá sílẹ̀ láàárín ìwọ àti olùrànlọ́wọ́ ayé rẹ.
What the enemy have put down between you and your helpers of your life.
Olúwa parí rẹ̀.
Lord, settle it.
Olúwa parí rẹ̀.
Lord, settle it.
Bàbá wa rí àmín méje ṣe.
If you can say seven amen.
Ilẹ̀kùn tí ọ̀tá tì tí olùrànlọ́wọ́ ò fi rí ọ.
Doors that the enemy have shut, that helpers could not locate you.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ.
As the Lord liveth, the Spirit dwells.
Agbára Ọlọ́run sílẹ̀kùn náà.
Power of the Lord, open that door.
Àmín.
Amen. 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 Amen.
Àmín ní orúkọ Jésù.
In the name of Jesus.
Kí a tó ṣoore ọ̀fẹ́
Before we share the grace, hear the announcement.
Mi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Ẹ má jẹ́ ká gbàgbé pé ìpàdé orí òkè olóṣù mẹ́ta mẹ́ta ó máa wáyé ní April 11, 12 and 13.
Don't let us forget that our quarterly mountain program coming forth April 11, 12, and 13.
Ìyẹn Thursday ọ̀sẹ̀ tá a mú yìí títí di ọjọ́ Saturday.
This Thursday of this week we just till Saturday.
Àwa tá a ráyè lọ torí iṣẹ́ wa, ẹ jẹ́ ká fi prayer request wa ránṣẹ́ sí pastortunde@gmail.com.
If you could not come because of our job, let's send forth our prayer request. PastorTunde@gmail.com.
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 Bí a ti máa ń ṣe, a máa print gbogbo prayer request yẹn, a máa kó lọ sórí òkè, A ó sì gbàdúrà sí.
As we do do, we'll print out all the prayer requests. We'll take it to the mountain. I will pray on it.
Ìwọ tó bá dẹ̀ fẹ́ lọ, ẹ lè pè sórí nọ́mbà yìí: 070 37 26 1335.
If you want to go, you can call on this number 070 37 26 1335.
Ẹ jẹ́ n sọ ọ́ lẹ́ẹ̀kan sí.
Let me go again.
Èyí tẹ́ fẹ́ lọ sí orí òkè yẹn, ẹ lè pè sórí nọ́mbà yìí: 070 37 26 1335.
You want to attend the mountain program, you can call on this number 070 37 26 1335.
Ìwọ náà bá fẹ́ sponsor àwọn èèyàn, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń ṣe, ìwọ náà lè pè sí nọ́mbà yẹn.
If you want to sponsor people, as many as done, you can call on that number.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, ilẹ̀kùn ìrànlọ́wọ́ àti ṣe fún ayé rẹ̀.
I trust God that before next week, doors of help will open for your life.
Ẹ jẹ́ aṣọ́rí ọ̀fẹ́ lápapọ̀.
Let's share the grace together.
Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
The grace of the Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit, let it remain with us now, now, and forever.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín ní orúkọ Jésù.
Amen. In the name of Jesus.
Fún Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu.
The Lord who does wonders.
Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Pariwo fáyà yà yà yà
Shout fire.